Topic kan ni mo mú wá, mo fẹ́ kájọ sọ̀rọ̀ lé lórí, kájọ gbẹ́nu sí, kájọ ganu sí, kájọ sọ̀rọ̀ lé lórí gangan.
Mo yin Olúwa lógo.
Ǹjẹ́ kí ni topic tí mo mú wá yìí?
Mo yin Olúwa lógo Jèhófà.
Lórílẹ̀‐èdè wa Nàìjíríà,
Ọpẹ́ ńlá ló yẹ Olúwa.
gbogbo ara rí nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí.
Ọpẹ́ ńlá ló yẹ bàbá mi. Olórí.
Èmi àti àwọn tèmi la jọ sọ̀rọ̀ ní ọ̀sẹ̀ tó kọjá.
Ọpẹ́ ńlá.
Awẹ̀ lábẹ́ igi kan, lábẹ́ igi àánú, níbi tá a ti máa ń ṣe fàájì ẹ ò lóní fẹ́rẹ́ńfẹ́.
Ọpẹ́ ńlá.
Ọlọ́mọ tó bá ń ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò gbádùn tí ó fi jayé.
Òbíkìtì ó ṣe.
Ẹnu fàájì yìí la wà ò nìkan nínú wọn bá gbé ìbéèrè yìí janlẹ̀ ẹ̀ ní kí ló sọ?
Lórí ilé mi ò ṣe, lórí ẹbí mi.
Lẹ́yìn pàdí mi, ẹ̀yin ọ̀rẹ́ mi.
Ọpẹ́ ló yẹ ọ́.
Ǹjẹ́ tá a bá ṣe yahoo, tá a dẹ̀ ṣòṣèlú ní Nàìjíríà, ṣó ṣeé ṣe ká lówó lọ́wọ́?
Ọpẹ́ ńlá. Ọpẹ́ ńlá.
Ọ̀rọ̀ yìí la fà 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 táwọn kálukú fi pínyà.
Ọpẹ́ ńlá.
Ó tún wá gbà mí láago pé Holy Nation, àní mo mean ní tí mo sọ yẹn sẹ́ẹ̀, mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí, tó bá possible bá mi gbé sórí ètò tó máa ń ṣe yẹn.
Ká nínú òwe rẹ̀.
Ó ní mo fẹ́ káwọn èèyàn bá mi dá sí pé ṣó possible ìyẹn, ṣó ṣeé ṣe pé láì ṣe yahoo ẹ tàbí ká ṣe òṣèlú,
Wá ọpẹ́ ọpẹ́ rẹ̀.
ṣó ṣeé ṣe ká lówó lọ́wọ́? Àbí ṣé kí n sọ pé ó ṣeé ṣe ká ní búrùjì, torí kò sẹ́ni tí ò lówó lọ́wọ́.
Ọpẹ́ ńlá.
Ìwọ tó ní ₦5 lápò, owó ní ₦5 náà, àbí ìṣòwò ni?
Ẹ̀yin lógo yẹ.
Ṣùgbọ́n tá a bá ń sọ nípa owó, à ń sọ nípa ọrọ̀, à ń sọ nípa ọlá,
Mi.
à ń sọ nípa búrùjí tó jẹ́ pé àgbàná wọbẹ̀ ajẹjẹjẹ á tún jáde, kò ní affect ẹ̀.
Bí ọlọ́ṣà kò nílẹ̀.
Ó ní ṣó ṣe ẹ̀ possible ní Nàìjíríà tá a wà yẹn pé tá a yahoo o, tá a dẹ̀ ṣòṣèlú, ṣó ṣeé ṣe ká lówó yìí lọ́wọ́?
Ọpẹ́ rẹpẹtẹ, ọpẹ́ ńlá.
Èmi tẹ̀ ṣàkàwé àwọn kan, mo ní à lọ́wọ́ àwọn bàbá báyìí, àwọn bàbá báyìí, oníṣẹ́ mo désàlẹ̀ ọ̀rọ̀ wọn.
Àjíbóyè, mo yin Olúwa lógo.
Ó lọ́pọ̀lọpọ̀ àwọn tí mo rí yẹn tí mo rò wípé wọn ò ṣe òṣèlú, gbogbo wọn ló ń dọ́gbọ́n sí lábẹ́nú o.
Mo yin Olúwa.
Ní gbogbo wọn ló ń dọ́gbọ́n ṣòṣèlú lábẹ́nú.
Mo yin Olúwa.
Títí kanra àwọn ìránṣẹ́ Ọlọ́run gangan, ní gbogbo wọn olóṣèlú ni wọ́n.
Tó pa mí mọ́ lọ́wọ́ ewu ayé.
Ní àbí ìgbà tán bá invite ẹ lọ sí ilé ìgbìmọ̀ àwọn olóṣèlú, tó ń padà bọ̀ tán fún ẹ l'envelope, tó check envelope, tó bá 50 million ńbẹ̀.
Mo yin Olúwa lógo Jèhófà.
Ó ní direct and indirectly, ó ti gbowó òṣèlú, ó dẹ̀ ń ṣòṣèlú náà ni.
Ọ̀run ọpẹ́ ńlá.
Ó ní sọ láì bá òṣèlú ṣe, láì ṣe yahoo,
Bí ayé o, kìnìún ẹ̀yà.
tó ṣeé ṣe ká ní búrùjí?
Ọpẹ́ ńlá.
Tá a bá ń sọ nípa yahoo, a sọ àwọn tó ń tẹ làpí nìkan o.
Ọpẹ́ ńlá.
Gbogbo àná la mọ̀ pé yahoo ti póríṣiríṣi.
Ọpẹ́ ńlá.
Làpí gan ò jáwó mọ́, wọ́n ti ń plus ẹ̀.
Òbíkìtì ó ṣe o.
Ṣé ẹ̀yin rò wípé ó possible
Lórí ilé mi ò ṣe.
láì plus ẹ̀, láì yahoo, bóyá off yahoo àbí in yahoo àbí out yahoo, láìsí politics, láìsí politics, láì ṣòṣèlú, bóyá òṣèlú ìránṣẹ́ Ọlọ́run àbí tójú gbogbo àbí ti local government, torí òṣèlú póríṣiríṣi,
Ọpẹ́ ńlá.
Ká ní búrùjí? Màá máa fèyí ṣe lọ, màá fi máa fèyí ṣe lọ. Ìyẹn ni wípé màá máa fèyí sọ fún gbogbo àwọn bàbá àti ìyá wa tá a wà lórílẹ̀‐èdè Côte d'Ivoire
Ó ní ẹ lọ.
pé lásìkò ìbò wọn tó ń bọ̀, ẹ̀yà ṣe jẹ́jẹ́.
Ẹ lọ.
Ẹ má jẹ́ àkọjá àyè wa, ohun tán bá pè wá sí ni a dá sí o.
Ẹ lọ sí àgbàlá.
Even tán bá pè wá sí, tá a bá rí pé ó jẹnu wa lọ, ẹ̀já dákẹ́.
Ọpẹ́ ńlá.
Tá a bá ka oyè ìlú tá a fò kọjá ká tó dórílẹ̀‐èdè yìí, kì í ṣe kékeré.
Ọpẹ́ ńlá.
Ká má tiẹ̀ sọ tòpó ná.
Ọpẹ́ ńlá.
Tá bá wá ń fà á sókè tán ń fà á lulẹ̀, kí n ti ọmọ Nàìjíríà ní orílẹ̀‐èdè Ivorian.
Oore tó ṣe nílọ.
Ẹ̀já ṣe jẹ́jẹ́, ẹ má jẹ́ àkọjá àyè wa.
Àánú lárí gbà, kì í ṣe mímọ́.
Lórí ètò láwùjọ wa náà ni.
Ọpẹ́ ńlá.
Mo fẹ́ rọ́wọ́ yín ní comment section, mo fẹ́ rọ́wọ́ yín ní WhatsApp mi, bẹ́ẹ̀ ṣe máa ń jù sí mi, ẹ ṣáà mọ̀ yín tèmi ẹ̀.
Ọpẹ́ ńlá.
Tó bá tún ṣe gàdà tó ṣú gèdè, tó bá wọ Ọlọ́run ọba, tó bá dìjọ́ mẹ́jọ, ká tún pàdé lórí ètò yìí.
Alẹ́ yìí nìyẹn ẹ̀yìn lọ.
Ìyẹn lórí láwùjọ wa.
Àánú ńlá rí gbà.
Kí n rí yín láyọ̀, kẹ́yìn náà kó rí mi láyọ̀.
Ẹni tí ó
Torí èmi ni máa máa wá o, ẹ̀yin ni màá dẹ̀ máa bá láṣẹ Èdùmàrè.
Ó dàbí ọ Ilẹ̀.
Ó dàbọ̀.